Tí wọ́n bá kú ọgọ́ lánàá ni wọ́n máa ń sọ pé orí obìnrin ò pé. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bẹ́ẹ̀ ń ta nísìn, lórí yín ti pé. Ẹni orí rẹ̀ ò pé bíntín ni. Tàbá wa rẹ̀ ti pàfọ́ọ̀mù ní pàfọ́ọ̀mù pé ẹ̀ tí ì fọ́rí.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹjọ́ mi wá láti wá ṣe live, mo kàn fẹ́ sọ̀rọ̀ gbólóhùn ìṣẹ́jú 2 ni. Ẹ bá mi sí à program nítorí tọ́lọ́n, gbogbo èèyàn alálùbáríkà, èèyàn ẹ̀yin olórí onídùnnú. Mo rí live kan tí ìyá wa kan tí wọ́n ṣe, ìyá àlùbáríkà, wọ́n bú mi dáadáa ń bẹ̀ gan-an. Wọ́n ní mò ń ṣépè fún Muyideen ní chájà alábàárù Bódìjà. Wọ́n sọ̀rọ̀, àmọ́ ní ètò ìgbésí ayé mi, mi tí ẹ fẹ́ ń tó bá lè mímì àti obìnrin fẹ́ máa dojú kọra wa. Ọ̀rọ̀ tí ẹ sọ yẹn mà, ẹ lè fi rán ìkan nínú àwọn tó tún kù yín tí ẹ jẹ́ alálàáfà àtọ́jọ́kùnrin, á wàá jọ àtàkì ara wa. Só ti yé? Nígbà tí bàbá ẹlẹ́kùn egbére ti ń ṣépè fúnra rẹ̀ lẹ́sẹ̀ mi, ti ń ṣépè fún Yàyà Gàmbàrí, ẹ̀ rí, but gbólóhùn méjì ni màá fọ̀ lésì fún ìyá yìí. Gbogbo ẹ̀yin yẹn náà lè ti rí láìfù yẹn. Wọ́n ní sẹ́mi lè fi irú oore tí Àgbàlá Gabriel ṣe fún Muyideen bẹ́ẹ̀ lọ́hùn. Wàláì, mo lè fi bẹ́ẹ̀ lọ́hùn, mo lè fi bẹ́ẹ̀ lọ́hùn fúnra mi pé Ọlọ́run jẹ́ kí n pàdé aláàánú, kọ́mọ mi náà pàdé àánú, kọ́lọ́ jẹ́ n pàdé ẹni tí ó kún mi lọ́wọ́ torí rẹ̀ mi ó tún jù báyìí lọ, kọ́lọ́ ìjọba mi náà pàdé ẹ̀. Bọ́tí ìyá ẹjọ́ ẹ bá ń sọ pé condition tí Muyideen wà tágbàlá Gabriel fi rí, Ọlọ́run jẹ́ kí ọmọ yẹn wà rú condition bẹ́ẹ̀. Ẹ̀yin náà bóde kẹ́ ẹ fi ṣàdúrà, torí ẹni kò sí nǹkan kan tó ṣe Muyideen. Ó ń tajà rẹ̀ jẹ́jẹ́, ó ń ta sájà rẹ̀ jẹ́jẹ́. La ilaha illallah. Àwọn alábòsí pọ̀ nù ayé o. Mi lọ́rọ̀ kankan tó pọ̀. Ìyá wa, ọ̀rọ̀ tá ẹni kí n sọ, mo bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n pàdé aláàánú, jẹ́ kó ọmọ mi náà pàdé aláàánú. Àmọ́ mo sọ fún ẹ̀yin náà pé ẹ bóde kẹ́ ẹ sọ pé irú ipò tí Muyideen wà tágbàlá Gabriel fi rí, bó ṣe rí, ìmúra rẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀, ìrìn rẹ̀, irú aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, irú bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, irú ṣòkòtò tí ń bẹ ń di rẹ̀, kọ́lọ́hún jẹ́ kọ́ ọmọ tí náà wà rú condition bẹ́ẹ̀. Ẹ̀yin náà bóde kẹ́ wí. Kò nídìí ká ṣàbòsí náà, kò nídìí ká ṣàbòsí. Àfáà ni mí náà. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣé ṣọ́ọ̀ṣì ló ti rí Muyideen? Ṣé mọ́sáàsì ló ti rí ni? Kò rí mọ́sáàsì, kò dẹ̀ rí ṣọ́ọ̀ṣì, kò rí yídì, kò rí jímà, kì í ṣe pé mo bóde nu mọ́sáàsì. Wọ́n dẹ̀ ń bá aṣọ ní ọwọ́ bá àwọn fẹ́ kó lọ́wọ́ ni. Òun ní ṣọ́ọ̀ṣì wù tọwọ́ ṣọ́ọ̀ṣì náà. Bákan náà, sọ pé mo ní Muyideen no practice Islam. Muyideen gan ló wí jáde fúnra rẹ̀, kì í ṣe pé mi mò ń rà bù. Ẹni tó wọ 40 years tó lọ́wọ́ practice Islam rí, kì í ṣe mi náà. Ìyá mi dáadáa, àbúrò ní sẹ́yìn. Èmi àtobìnrin tí mo níyàwó ńlé, àìrọ́ o. Gbọ́ mi sí omi òtó èmi ìfà pẹ̀lú obìnrin, pẹ̀lú obìnrin. Inna nisaha raya inú líkínà lànà wàkúlù nánà sẹ̀yí sámà raya inú lọ́fíńdà tó lóòrùn lóbìnrin. Lọ́fíń èmi àtobìnrin lájà máa sọ pé bó ló ṣe rí irọ́, àmọ́ tó bá jẹ́ pọ́kùnrin, irọ́ búgà sí ni o. Inna nisaha raya inú ulikina lánàá wàkúlù nánà sẹ̀yí sámà raya inú. Èmi má pàtàkì obìnrin gan. Àwọn obìnrin àmì ilé fọ̀rọ̀ obìnrin ṣeré náà. Ìdí ni àti òde jẹ́ kí n fèsì fún yín, torí òórùn tó dùn ni wọ́n ń po obìnrin. Ẹ̀ẹ́dẹ̀ lè torí pé ẹ fẹ́ support Muyideen, torí ntẹ́nì kọ̀ọ̀kan yín fẹ́ rí ń bẹ̀. Ṣebí náà ló jẹ́ pé ará Amẹ́ríkà ní ń gbà láti ẹ sá ti sí àkáǹtì fún, àmọ́ ará Amẹ́ríkà ní ń gbà láti. Ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ monitor bí ó ṣe náwó rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́ fẹ́ fún ní freedom. So ti wá ní freedom báyìí. Ọ̀tọ̀ lẹ́ni tí ẹ fẹ́ máa send owó sí, ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n máa gba alert. Ní obìnrin àláìláì, àwọn àbá kan ní ó ní iná nìsa à sayatinu likina lànà na oṣù bíi láì mi sáré sayatinu. Ó tún lóbìnrin tá à ń wò yẹn, ó lè sùn ní wọn. Ó ní àmọ́ kọ́ lọ́wọ́n jọ kọ́ sọ wa, èyí tó bá le jù tí ọjà láburú lóbìnrin ká má bàa pàdé. Èmi àtobìnrin ṣe gbómi sí omi òtó ní social media yìí. Kò sóbìnrin kankan tó lè láìfù mi bó ti wò ó bú mi tó wà lẹ́yìn lébú padà. Irú ẹ̀pẹ̀ torí ọ̀sẹ̀ níṣẹ́ padà. Nígbà tó jẹ́ pé mo lẹ́lẹ́ àlẹ́, mo níyàwó ńlé, bóbìnrin bá gbé dé gẹ́nu ilé mi, máa bọ́nu mọ́tò mi, máa jáde ni. Nígbà tó bá yẹ máa tó 3 to 4 hours, ara wọn máa ṣẹ́tù. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń support
Muyideen, mo rí pé òǹkálùkù yín náà, Ọlọ́run ṣàánú mi lè dóbìnrin lóhùn. Èmi tí mo ẹ̀rọ ayé eré tí mò ń jẹ ni ṣẹ́rù mi lè yóò sọ pé ń wá tí ó jẹ Highlander ọkọ̀ bọ̀bọ̀ràn. Ẹni tẹ́mi rí ọba gbé ọmọ lé lò fíìsìsì mọ́nì, fíìsìsì mọ́nì, fíìsìsì fíìsìsì. Torí náà ẹ bá mi sọ fún ìyá wa pé èmi ò lè, mi ìfóbìnrin lé sí o, mi ìfóbìnrin lé sí o. Èmi náà máa ṣe pé ìwà ìtàlẹ́jọ́ àtàkì ara ìtàlẹ́jọ́ obìnrin àláìláì láìláì. Ìyá Ọlọ́run bá ń dúró tì yín só ti yé. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀ só ti yé. Ọlọ́run ṣe ẹ ti sí pé ẹ ti sí àkáǹtì fún Muyideen, Ọlọ́run jẹ́ ẹ̀ta ajé ó sì wá business ó sì dá ẹ̀ pọ̀. Ọlọ́run ní jó dèṣù débi pé á padà wá jọ gbọ́ ìjà yín ṣe ti gbọ́. Ọlọ́run bá ń dúró tì yín. Gbogbo àwọn àfáà wa náà tí wọn ò níṣẹ́, tí wọn mẹ́tọ́ kàn, tí wọ́n ń jáde òdì, tí wọ́n ń jáde òpònú, Ọlọ́run bá ní láyé wọn. Ọlọ́run àpọ́nlé alukuriya best bello ìyá dáadáa àsọ ń pa ọ̀rọ̀ Muyideen tó ti yé àti rán gbèsè ayé mi. Àgbàlá Gabriel náà ti rán gbèsè ayé mi. Kí làwọn náà wà tẹ̀bà tí ẹyẹ yẹn wá pẹ̀lú ògùn ọlọ́mọ láǹfààní àti sọ fún pé nípa mọ́sálásí yín, inshallah rahman, pẹ̀lú ògùn Ọlọ́run a máa rí fẹ́rẹ́mù wíńdò mọ́sálásí yẹn lọ́la. Fẹ́rẹ́mù wíńdò mọ́sálásí yẹn, fẹ́rẹ́mù alumílíọ̀n, a rí fẹ́rẹ́mù yẹn lọ́la pẹ̀lú ògùn Ọlọ́run. Nígbà tá a parí prógámù mọ́júmọ́ ní, mo rí pé nú àṣẹ Ọlọ́run àti ìfẹ́ gbogbo ẹ̀yin olóríire, a rí fẹ́rẹ́mù wíńdò mọ́sáàsì yẹn lọ́la. Mọ́sáàsì yẹn náà lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. Inshallah a rí fẹ́rẹ́mù mọ́sáàsì yẹn ní ọ̀la. Àwọn alálùmí náà wà á rí àti fún ọ lówó díẹ̀ tí ń bẹ́ ńlẹ̀. Mọ́sáàsì yẹn lẹ̀ ń wò yìí, inshallah òun lẹ̀ ń wò yìí. Ẹ̀yin náà kánìkan wá kún wọn fún mi ní 300,000. Ṣé 300,000 la fi ṣe gbogbo eléyìí? Tí ì bá ṣe pótò ń jápa nígbà kan sọ pé wọ́n fún mi ní 5 million, 5 million lẹ́yìn kan sọ pé wọ́n fún mi. Ẹ wò àbá wa Yàyà Gàmbàrí, ọmọ àlùbáríkà, àbúrò ní sí ọ òjá fara àbílẹ̀ ẹja mọ̀ ṣètò gbèsè ayé mi lọ. Ìyá mi dáadáa, ìyálájẹ́, ìyálájẹ́, ẹkún ní parí ẹ̀rín yín. Ọlọ́àpẹ̀lẹ́ àlùkùrẹ́ àná ẹ̀yẹlé dẹ́kun ni ìyálájẹ́, ẹ máa dẹ́kun ni, ẹ jayé dọjú alẹ́ yín ni. Gbogbo ọmọ yín náà dẹ̀ yáre. Ẹjẹ́ á máa rán nǹkan mi jàre. Ṣó ti àwọn èèyàn olóòórùn ni wọn. Gbogbo ẹ̀yin olóríire, fẹ́rẹ́mù mosque inshallah wọn ò rí lọ́la. Màá dẹ̀ gbé ní live tẹ́ rí ẹgbẹ́ mo ní àti ṣe kọ́ndìtì, gbogbo kọ́ndìtì lẹ́ ń wò yẹn inshallah rahman. Wo àwọn ọ̀ràn yẹn mọ́jà rẹ. Àǹtí mi, ìyá mi ti ń bú mi yẹn, bú mi dáadáa. Ẹni obìnrin free láti bú mi. Mo gbéyàwó lé náà. Ìjọ tí wọ́n bá gbóbìnrin dé, màá kẹ́ jáde. Ìgbà tó bá fi máa dalẹ̀, ara wọn ò ti bàmá pé ẹlẹ́yà bá mi nù yàrá. Nígbà bá fọ́ra wa lẹ́nu tí mo kó ànsọ́fà rẹ̀ méjèèjì sẹ́nu, ara rẹ̀ ó balẹ̀, yóò gbàgbé kó ń bínú. Èmi ní màá ọlọ́mọ ṣe mí lọ́kùnrin tí ọmọ bóbìnrin jà, bóbìnrin jà èmi. Ẹ̀mẹ́ pé tí wọ́n bá kú ọgọ́ lánàá ni wọ́n máa ń sọ pé orí obìnrin ò pé. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bẹ́ẹ̀ ń ta nísìn lórí yín ti pé. Ẹni orí rẹ̀ ò pé bí ń tí ni. Tàbá rẹ̀ ti pàfọ́ọ̀mù ní pàfọ́ọ̀mù pé ẹ̀ tí ì fọ́rí, a máa bá dà lóhùn láéláé. Máa bóbìnrin jà láéláé. Ẹ wo, ẹ jẹ́ ń ta kẹ́ẹ̀dánù bóbìnrin jà láyé. Ẹ̀yin ní iyọ̀ ayé, èmi ò lè máa bóbìnrin jà. Obìnrin wa ta sí mi ní social media nítorí ó wí kódà ìbá parọ́, ìbá àbẹ́ẹ̀bú, ìbá àṣepé. Mo kàn ń gbọ́ láìfù ìyá yẹn, mo kàn ń rẹ́rìn ni mo yà ìyá ìlágbé kalẹ̀ gan o. Àwọn eléyìí gúdù o. Ọlọ́wọ́ jẹ́ ẹ ta àkáǹtì Muyideen tẹ̀fílẹ̀ ẹ ta ṣe ti gbọ́. Ńgbà sọ̀rọ̀ burúkú yẹn tán, wọ́n ní mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ àfa yẹn, àfọ òdodo, àfọ òdodo. Mo fẹ́ ẹnu pẹ́ tiẹ̀ tún rántí àti pèmí ní àfa ọ̀nà òdodo. À ẹ wò, mo gbé fún yín o, mo gbé fún yín, mo gbé fún yín. Thank you mami, God bless you. Àbúrò Ọlọ́run ní jẹ́ ọpẹ́ kó tó yé yín.
Àmọ́ mo sọ fún gbẹ̀yìn ẹbẹ̀ náà pé irú condition bí Muyideen ṣe wà lọ́jọ́ tí Àgbàlá Gabriel rí, irú aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, irú ọjà tí ń tà, irú bàtà tọwọ́ ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin náà ẹbẹ̀ náà pé kọ́lọ́njọ́ mọ yín orí bẹ́ẹ̀. Ebúdó alájàre best bello ìyá dáadáa, ẹbẹ̀ náà pé kọ́mọ yín orí bẹ́ẹ̀. Àmẹ́mi bẹ́ẹ̀ náà pé àtẹ̀mí àtọmọ mi, irú bí Muyideen ṣe pàdé àánú lọ́ọ̀dì road, Ọlọ́run jẹ́ mi náà pàdé àánú, Ọlọ́run jẹ́ ń pàdé. Mo ti sọ fún yín náà tẹ́lẹ̀ pé sàrà ni mo ń jẹ. Àwọn tí ẹ bí èmi ò lò kọ, Ọlọ́run kẹ́ gbàdúrà fáàmì lé mi lórí ni èmi mo lóòdù ọkọ̀ fáwọn tí ẹ bí mi. Ọlọ́run fi mi sọ àwọn tó bí mi lóko rẹ ni. Mo lọ Mọ́kà, Mọ́kà ọ̀fẹ́, wọ́n bò mí Mọ́kà ní 2005. Ilé gẹ̀ẹ́ tí mo kọ́, kí ni mo ta? Èmi tí nípa mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́. Wàláhì tàláhì súnmọ́bì láìlẹ́dí láìláhì láwà, ẹni ọ̀dẹ̀ ka gbogbo òwe ayé yóò forí rẹ̀ mi bẹ́ẹ̀ lọ́hùn ni. Ilé táwọn tá a jókòó sábẹ́ táwọn POP yìí nínú ilé mi ni POP táwọn tó funfun yìí is my house. POP táwọn tó funfun yìí is my house. Pillar táwọn is my house. Ọ̀sán rí pé eléyìí kì í ṣe bí ẹsẹ̀ ṣe, kì í ṣe pillar tuntun tí ẹsẹ̀ ṣe náà. Ọ̀sán ti rí is my house. Ebu di dọ́là best bello, àwọn ẹ̀yà olóríire. Torí náà bá ń sọ fún àǹtí mi tí wọ́n ń bú ẹjọ́ ẹ tó bú mi sí, èmi máa ń láìkì tóbìnrin bá ń bú mi gan, máa ń láìkì ẹ̀ gan. Ṣé máa tóbìnrin bá ń bú yàn tí wà á ti ìyàwó ẹ̀ bá wà nù yàrá gẹ́gẹ́ gbà sọ olórí tẹ́ ẹ bá ọkùnrin tó bá mọ sẹ́tì ṣe 2 seconds tó good, tó o bá bá obìnrin débì kan yóò fẹ́ ṣàdúà, yóò sì máa ṣépè, èpè tí ń sẹ́yìn àdúà ni, àdúà ni. Gbogbo ẹ̀yin olóríire, inshallah, mọ́sálásí yìí wọ́n de fẹ́rẹ́mù wíńdò rẹ̀ ní ọ̀la